Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Bàbá fàǹfààní ni ìwọ náà jàǹfààní wí àdìgbò àti tó Òṣogbo làwọn sí wá o. Oògùn tá a fi ń ṣàdúrà fún ògùn ni epo kí bàbá fàǹfààní tá a fi ń ṣàdúrà fún.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.